Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé pátá pé tẹ́ fi ń wò ní fọ́, èyí tẹ́ fi ń wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Kánnakánná nọmọ ẹ̀gà, ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Ìjà tí mò ń sọ yìí, ó fẹ́ wáyé láàrin ìpínlẹ̀ Kwara àti ilẹ̀ Yorùbá àti àwọn ìrẹ́ ẹkùn, pàápàá jùlọ lórí Sunday Igboho. Táwọn sì fẹ́ dájà náà lẹ̀, òun ni gómìnà ìpínlẹ̀ Kwara. Kí ló ṣẹlẹ̀ ni pé wọ́n ń pa àwọn èèyàn wa nípínlẹ̀ Kwara, wọ́n ń pa wọ́n gidigidi gan. Ẹ̀rí parábìnrin kan jáde tá a mú fọ́nrán ẹ̀ wá nípínlẹ̀ Kwara, tí a lè máa fi fọ́tò arábìnrin náà sí tàbí kó sọ̀rọ̀ ṣẹ́jú díẹ̀ fún àwọn tó kọ́kọ́ wò ń gbà àkọ́kọ́ tí wọ́n.
Ọ̀gá wa Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun. Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ jẹ́ wá sí tágbára rẹ̀ bá ká fún wa.
Pé olóyè Sunday Igboho wípé kólóyè Sunday Igboho kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n wá ràn wọ́n lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara, wípé wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n, ẹ dákun, ẹ ṣàánú àwọn, pé wọ́n ń pa wọ́n. Láì tiẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho gan ṣègbésẹ̀, àti olóyè Sunday Igboho ti ṣe ìgbésẹ̀ láti wọ ìpínlẹ̀ Kwara. Gómìnà ìpínlẹ̀ Kwara ló yarí, ló sọ pé àwọn ò fẹ́ ìrù ẹkùn nílùú àwọn. Ìjà tí mo wá sọ rèé, àwa tá a jẹ́ Yorùbá aláwọn agbègbè tiwa tó jẹ́ pé ọba ní ń jẹ́ ń bẹ̀ nípínlẹ̀ Kwara, ara wọn Jẹ́bà, ara wọn Sàó, ara wọn ní Gbàjá. Ìlú pọ̀ tó jẹ́ ìlú kéréje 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 tí èsì kẹsẹ̀ ìlú kéréje gan, ìlú ńláńlá ni.
Ọ̀fà, Ẹ̀rìnlé.
Bẹ́ẹ̀ ni, Ọ̀fà, Ẹ̀rìnlé, Òòró, Òmù-Àrán, gbogbo àwọn ìlú yìí ilẹ̀ Yorùbá ni ọba náà jẹ́ ń bẹ̀. Ọ̀fà Kwara gan tún
Èkìtì.
Èkìtì Kwara gan tún wà ń bẹ̀. Gbogbo àwọn ìlú yìí lọ́ba ọba ọba ni wọ́n jẹ́ ń bẹ̀. Tí wọ́n sì táwọn sì ríra wọn bíi ọmọ Yorùbá, tí wọ́n ríra wọn ní Fúlàní dé pẹ́ tí a pè wọ́n ní kódà kẹ́ ẹ mọ̀ pẹ̀lú mi ní pé kẹ́ ẹ mọ̀ pé wọ́n mọ̀ Kwara gan, àmọ́ bí àwọn ìlú mi nú láàrin àwọn ìlú yìí, kẹ́ ẹ mọ̀ pé wọ́n mọ̀ Kwara. Gbogbo ìlú tó ti ń dádé làwọn Fúlàní ń wọ̀ ni wọ́n ń ṣe wọ́n lọ́sẹ̀. Wọ́n wọnú, wọ́n mọnú Ìlọrin Emirate, wọn ò ní lọ ọbẹ̀ láti lọ sọsẹ́. Wọ́n mọnú bẹ̀, wọn ò ní lọ ní níbi táwọn Fúlàní wà, wọn ò ní lọ bẹ̀. Èyí lóye Sunday Igboho rí tí wọ́n fi ṣègbésẹ̀ pé káwọn wọ ìpínlẹ̀ Kwara, káwọn kọ àwọn kí wọ́n wọ ìpínlẹ̀ Kwara láti dóòlà ẹ̀mí àwọn Yorùbá wa tó wà ńbẹ̀. Ìwọ tó bá fẹ́ rí nígbà tí wọ́n láwọn fẹ́ wọbẹ̀, gómìnà bẹ̀ wá lé sí wọn pé tí wọ́n bá bí wọn dá àwọn ò wọlé. Ó dáa, olóyè Sunday Igboho fẹ́ dóòlà ẹ̀mí àwọn tó wà ńbẹ̀ pẹ̀lú security network ní irú ẹkùn. Gómìnà bẹ̀ ń lérí pé tí wọ́n bá bí wọn dá àwọn wọlé. Tó wá ṣeé ṣe kó olóyè Sunday Igboho wọlé láì mọ̀ sí gómìnà? Ó dàbẹ̀ ni pé bí gbàtà pé olóyè Sunday Igboho bá fi ọwọ́ padà gómìnà lójú nù, kó mọ̀ jẹ́ pé gómìnà gangan ni ó wá àwọn èèyàn tí wọ́n lọ mú àwọn ìrú ẹkùn tí wọ́n mú ọ síkún sáàrin. Ẹni tó wá fẹ́ rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ lọ sí Sahara Reporters. Wọ́n gbé ìròyìn jáde ní àná. Sahara Reporters òun ni mò ń wò yìí, ẹ bá ń pèsè kí wàá yan orí. Olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ yìí. Kwara State Governor AbdulRazaq is a Fulani man, stopped us from coming to fight attackers. Sunday Igboho Ìrù Ẹkùn Security Network allege Kwara State Governor. Èmi ò gbé ìbò, èmi kò ní kí n ṣàròyé pọ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wá tẹ́ wá fẹ́rẹ̀ ìyá lọ Sahara Reporters, ẹ̀ rí ń bẹ̀. Ìjà tí mo ló ń bọ̀ ni pé àwọn èèyàn wa ni wọ́n ń pa. Gbogbo àwọn tó ń gbénú Ìlọrin Emirate gangan, àwọn ò wọn ò witness ihun tó ń ṣẹlẹ̀ láwọn ìlú tó jẹ́ ìlú Yorùbá tó yí Kwara ká yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ìlú ní Ìfẹ́lódùn Local Government ni wọ́n ti lé àwọn olùgbé ibẹ̀ kúrò, tí wọ́n yẹ pé ó ti di tàwọn bandits. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa tájọ́ ọmọ Yorùbá táwa ti fẹ́ sọ̀rọ̀, a máa ń kó gbogbo Kwara State, a máa ń kó wọn papọ̀ ní pé wọ́n ti pera wọn Gàmbàrí, wọ́n ti pera wọn Fúlàní. Àwọn tó sì pera wọn Fúlàní láàrin wọn, ẹ̀ta oró ni wọ́n. Àwọn tó sì pera wọn ní Fúlàní lágbára Kwara State wà. Dájúdájú, tó wá jẹ́ pé àwọn ìlú tó wà lọ́dọ̀ Kwara State tí wọ́n ti ń dé adéhùn, tó wá jẹ́ pé àwọn ìlú táyé pé under bíi Ọ̀ṣun ni wọ́n wà ní, Olóyè Sunday Igboho ráyè ṣiṣẹ́, àbí tí wọ́n wà ní bíi under Èkìtì tí wọn ò kún wọn mọ́ Kwara. Ó wá dàbí ìgbà pé àwọn Fúlàní Kwara State wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn tó jẹ́ ìlú tí wọ́n ti ń dádé ńbẹ̀, torí pé wọn ò gbà kó mọ dé Fúlàní, kó mọ lo Fúlàní. Àwọn Kwara, àwọn Ìlọrin Emirate, inú máa ń bí wọn ni tí wọ́n bá ń gbọ́ wípé ìlú kan wà ní Kwara State tí wọ́n ti ń dádé tí wọ́n mọ lé láwà ní. Ibi ìjà tí wọ́n á ló ń bọ̀ ni. Nílẹ̀ Yorùbá, àwa láwọn alágbára táìpé táì tí ń jà fún tipẹ́tipẹ́ náà ni pé Kwara ilẹ̀ Yorùbá ló yóò bọ́ sí. Wọ́n ní rọ́kẹ̀tì ilẹ̀ Yorùbá, wọ́n ní North Central ni. Wọ́n láwọn Fúlàní láwọn ní. Ẹ̀yin tá a pera yín Fúlàní tẹ́lẹ̀ nínú ìsìn báyìí, wọ́n ti wá ń fikú pa àwọn tó jẹ́ Yorùbá wa tó wà láàrin wọn. Àwọn Yorùbá wa wọ́n sì máa wá tá a jẹ́lẹ́jẹ́ wọn tá a lè gbà wọ́n lẹ̀. Èyí náà fi ń pariwo ìrú ẹkùn Sunday Igboho kó wá gbà wọ́n lẹ̀. Wọ́n mọ̀ pé aláwọn alágbára ńlẹ̀ Yorùbá ń bí tó lè gbà wọ́n lẹ̀. Wọ́n mọ̀ pé àwọn Ìlọrin Emirate tó ń jẹ́ Fúlàní, wọ́n mọ̀ pé àwọn èèyàn ò, àwọn mọ̀ káwọn èèyàn ò bìkítà káwọn mọ́kù kan. Níbo là ń lọ? Bó la ṣe fẹ́ ṣe? Ṣáàlẹ́ ni ó gbà wá ni wọ́n bá wa tún pín, ni wọ́n pín àwọn ìlú tó ti ń jọba wá sí Ọ̀ṣun, àbí wọ́n pín mọ́yọ́? Wọ́n àtẹ̀lé pín mọ́yọ́ ni Yorùbá ti dáa jù lọ́wọ́ gbọ́ àwọn ìlú tó ti ń jọba tó ti ládé ládé kí wọ́n pín mọ́yọ́, àbí bó la ṣe fẹ́ ṣe? Ìlọrin Emirate, àwọn ìlú, àwọn tó àwọn Ìlọrin Emirate gangan, Fúlàní wà láàrin wọn, wọn ò kà wá Yorùbá abẹ̀kún. Mo mọ̀ táyé pé Ìlọrin Emirate ni wọ́n àtàkì ni gómìnà bí ó ti wá nǹkan ṣẹṣẹ kan, yóò ti wá nǹkan ṣe. Ìgbésí ayé tẹ́ ń bàjẹ́ òkàn mi ni wọ́n ń gbé. Ìwà fi fọ́nrán kan léde, ẹ̀jẹ̀ fi fọ́nrán yẹn yìn kẹ́lẹ́ bá wọn pè nípínlẹ̀ Kwara. Nǹkan wọ́n ti fi nǹkan ṣàwá Yorùbá tó wà ń bẹ̀. K'Olódùmarè gbà lọ́wọ́ wọn ni wọ́n ti fi nǹkan ṣàwá Yorùbá tó wà nípínlẹ̀ Kwara. Ń fi fọ́nrán ọmọkùnrin kan léde láti ìpínlẹ̀ Kwara náà ni ẹgbẹ́ kẹgbọ́n tí ń jáde ní kẹgbọ́n tí ń jáde lẹ́nu rẹ̀.
Ṣé wọ́n ti sọ fún yín ṣá? Bóyá ẹ̀ṣẹ̀ fẹ́ máa gbọ́. Governor Abdulrahman Abdulrazak Shehu, wọ́n sọ wípé Ìgbòho ìrú ẹkùn, ọ̀gá ìrú ẹkùn, wọ́n fẹ́ wá launch ìrú ẹkùn ní ilẹ̀ gómìnà ní Kwara State. Governor sọ pé tóun bá jápẹ̀tẹ̀ ẹsẹ̀ wọn ní Kwara State lásán, tó bá gbé wọn, ẹsẹ̀ wọn ò ní kanlẹ̀. Bàbá fárígá o, wọ́n ní pé ah gidi kan wèrè wọ́n ní wọ́n bí wọ́n dá wọn lè wọ Kwara abẹ́lẹ̀ tàṣí Ìlọrin, olúùlú Kwara. Peace out.
Ṣé gbọ́n tọmọ wèrè rí? Ṣé gbọ́n tọmọ wèrè wí? Ó ní olóyè Sunday Igboho làwọn fẹ́ wá sí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ nílẹ̀ Ìgbòmìnà láti wá lọ́ọ̀ṣì ìrù ẹkùn, láti dáàbò àwọn ará àwọn Yorùbá tó wà ní Kwara. Wípé gómìnà sọ wípé tóun bá já pátá ẹsẹ̀ wọn, wípé ó ní wọn òbí lóye dá kí wọ́n wọlé. Wọ́n lé àǹtorí àjàjà àjà níta ń jà lẹ́yìn ìkúlé òun. Wọ́n ní ọwọ́ àjẹ sàárà ọlọ́jọ́ wọnú. Ǹjọ́ olóyè Sunday Igboho bèèrè lọ́wọ́ gómìnà yín pé kó mówó wá kan, kó mówó wá ni, àbò abẹ́sìn ni olóyè Sunday Igboho béèrè ni, àbọ̀kọ́ olóyè Sunday Igboho béèrè lọ́dọ̀ gómìnà yín, tí wọ́n kàn fẹ́ dáàbò bò ẹ̀yin náà ni, torí wọ́n rí pé àwọn èèyàn wa pọ̀ ń bẹ̀ tí wọ́n ń pa dọ́là. Aníyá kan lára àwọn tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá náà ni Yorùbá wuyì. Ibẹ̀ làwọn èèyàn wọn wà, ọmọ ìpínlẹ̀ Kwara ni wọ́n.
Gbogbo ìlú wọn nísìnyí, wọ́n ti tú gbogbo bẹ̀ láwọn Fúlàní. So àyìn tí olóyè fẹ́ wá jà fún lẹ́tí wá ń pẹ́ gan bẹ́ẹ̀ pé wèrè rọ́ọ̀lù léyìí wípé wọn ò gbélé yìí dá kọjá pọ́tẹ́ ẹsẹ̀ wọn. Èyí tí wàá fi hàn mí pé dájúdájú bí wọ́n ṣe ń pa àwọn kan yẹn, inú ẹ̀yin kan ń dùn sí i. Ẹ rí wọn bí ara yín náà tẹ́lẹ̀, nígbà wọn ń pa wọn, inú tí yín wá ń dùn. Tó yẹ pé rí wọn bí ara yín ni, tẹ́ bá rí wọn bí ara yín, kò yẹ kí wọ́n sọ pé kólóyè ò mọ́ wọlé tàbí káwọn ìlú ẹkùn mọ́ wọlé, kí inú yín á máa dùn. Èyí tèmi rò nípa ẹ̀yin aráàlú yìí gangan ló yẹ kẹ́ ẹ jà pé a kẹ́ ẹ protest pé gómìnà èyí tẹ́ ẹ sọ yóò dá o, gómìnà tẹ́ ẹ sọ yóò dá o, pé ẹ ṣe ní kí ìlú káwọn olóyè Sunday Igboho mọ́ wọlé, ẹ jí wọn wọlé, ṣé wọ́n fẹ́ gbà lẹ́ lọ́wọ́ bandit ni? Ṣùgbọ́n gbà ẹ mọ́ ní kíní kan ó sọ pé alára òórùn ẹ̀yin ló kó àìsàn lẹ́kọ̀ọ́ ẹ ló kó àìwo. Ṣùgbọ́n èyí tó ń dùn mí ni gbogbo àwọn Yorùbá wa tó wà ń bẹ̀ tán ń jáde, tán ń kígbe lójoojúmọ́, tán ń kígbe rora, wọn ò lè gbélé, wọn ò lè gbéta, bandit fẹ́ pa wọ́n tán. Wọ́n sì mọ́ sọ pé ẹ lè rí Fúlàní èjì Fúlàní ẹgbẹ́ wọn gbé, Yorùbá náà máa lẹ̀ mọ́ wọn èkó kójókó Fúlàní ẹgbẹ́ wọn, oko Yorùbá náà máa kókó jẹ. Ọ̀nà wo níjọba àpapọ̀ ó gbàgbà wọn Yorùbá wa tó wà nípínlẹ̀ Kwara? Torí gómìnà ìpínlẹ̀ Kwara ò ṣe tán àti dáàbò bo àwọn Yorùbá wa tó wà nípínlẹ̀ Kwara báyìí. Ìròpọ̀ ṣe tán. Torí dẹ́ ìgbà tí èèyàn bá rí èèyàn tó fẹ́ bá gbẹ́rù rẹ̀, tó wá ní má bá ń gbé, má bá ń gbé, má bá ń gbé, má bá ń gbé o, tó wá tó ń fúnra rẹ̀ tó wá forí ẹrù mọ́ yá. Wọ́n sì sọ pé àgbàjọ ọwọ́ la fi sọ̀yà, àjèjì ọwọ́ kò gbẹ́rù dórí. Níbo ni ìran Yorùbá ń lọ? Níbo là ń lọ? A ní ó kàn wá, kò kàn wá, kò kàn wá. Adágún láti ìpínlẹ̀ Kwara kò kàn wá, kò kàn wá, kò kàn wá. Ó ti wá ń kàn wọ́n, ó ti ń kàn wá. Kì í sì ṣe pé bóyá adágún láti ìpínlẹ̀ Kwara náà, torí àwa mọ̀ pé ìlú tí wọ́n ti ń dádé nípínlẹ̀ Kwara ó pọ̀ ju ìlú tí wọ́n ti ń lé pé tí wọ́n ti ń wé gèlè lọ, tí wọ́n ti ń wé láwàní. Àwọn ọba ládé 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 sì wà ńbẹ̀, àmì ọba tán ti jí gbé ńbẹ̀, àmì ìlú tán ti sọdá wóró. Ọ̀rẹ́ wa wà láàrin olóyè Sunday Igboho, gómìnà ìpínlẹ̀ Kwara àti ààrẹ. Kí lẹ́ ṣe? Ààbò wo lẹ fẹ́ kó péye nípínlẹ̀ Kwara tí wọ́n fi nípa àwọn ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀ mọ́? Èyí tí wọ́n ní kí wọ́n pàṣẹ kéèsì wá sí ni kí láà ṣe, kí lọ́nà àbáyọ? Kí mi ò tó mọ lọ iléeṣẹ́ Renix, àwọn ló ń pọ oògùn ìbílẹ̀ tá à ń fi owó àti gbòsè lọ́nà tó fi gbà sí àwọn ọmọ aláyé lóore fún ọ̀nà tí wọ́n náà nípìn, tí wọ́n náà fẹ́ nípìn nínú oríire, tí wọ́n náà nípìn àbó fẹ́ àbí òun kojú àìsàn kan àbí kejì. Nọ́mbà tó pèlè Renix ló wà lójú fọ́nrán. Èyí tẹ́ fi ń wo nìfọ́, èyí tẹ́ fi ń gbọ́ òní di láti lọ́wọ́ olúmọ̀rẹ́ sọ̀rọ̀ ọ̀fà. Àjọrò ní jẹ́jẹ̀rò làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yè ẹ̀ làbọ̀yè bọ́ ṣiṣẹ́.